Èèyàn mi, mo kí wa lọ́kùnrin lọ́mọdé lágbà. Ẹ mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Ṣe rí audio tí mo fẹ́ play fún wa lẹ́nu yìí? In fact, ẹ̀rí náà gbọ́ a lot of resources tá a ní. Ẹ wo ẹni yìí sọ ẹnu gan ṣe tó o pé ah, I wish ká ti gbalẹ̀ wa, káwa máa lo resources wa bó ṣe wù wá. Ẹ̀yin náà ẹ wá lọ gbọ́ bí ẹni yìí ṣe ṣàlàyé àwọn resources yẹn. Ara nǹkan kí n sọ pé ara nǹkan tí àwọn people rí ni tí wọ́n fi jẹ́ kí fi hàn tí wọ́n ò fi fẹ́ kí Yorùbá ká ṣe kí ni ká lọ.
650,000 barrels of crude oil per day ló lè ṣe. Refinery wà 25,000, 200,000, 150,000, 100,000, bó ṣe wà káàkiri, àmọ́ kárí ẹyọ ọ̀kan 650,000 kò sí. Wọ́n ti mọ̀ yí pé ilẹ̀ Yorùbá, ìlú tó náà ń bless ni. Ó máa ń yà mí lẹ́nu tí máa tẹ́lẹ̀ Yorùbá ń sọ yí pé ní àwọn Ìgbò wọ́n ń ta part, wọ́n ń ta electronics, wọ́n ń ta kíni. Electronics kíni? Ta ló ń rà? Gbogbo spare part tó ń tà lóńdó, tó ń tà lóńdó, ta ló ń rà? Gbogbo àwọn electronics tó láwọn ń tà, ta ló ń rà? Ọmọ Yorùbá kọ́ ló ń rà ni? Ṣé tó máa láwọn ò tà mọ́, tó máa láwọn lọ, ṣé àwọn ọmọ ìyá wọn tó wà káàkiri àgbáńláyé, opportunity kọ́ ni wọ́n láti come back and occupy their space, láti padà wá sí, láti wá invest? Opportunity ni. Ẹlòmíràn wá sọ pé tá a bá dádùn, ìyàwó ló fẹ́ jẹ wá ládùúgbò gbogbo resources ta ní tá a lò, ládùúgbò gbogbo àwọn ọlọ́pọlọ tó wà káàkiri ní gbogbo àgbáńláyé. Mo máa ń bá bàbá kan sọ̀rọ̀ ní Germany. Wọ́n ní oko, mi ò ní dárúkọ wọn, oko tí wọ́n ní ó worth nǹkan bíi $3 billion. Bàbá yẹn sọ pé níjọ́ tá a bá fi lè gba Yorùbá nation báyìí, wípé àwọn ń bọ̀ wá invest sílẹ̀ Yorùbá. Aláwọn èèyàn ọlọ́pọlọ, aláwọn ọlọ́pọlọ.
Ṣé ń gbọ́?
Àwọn adaran wa, wọ́n wá ń dictate, wọ́n wá ń control.
Ẹ má bínú pé màmá pause, màmá play gẹ́gẹ́ bí ìṣe wa. Ṣẹ́yìn náà ti rí, ẹ wo adúrú resources ta ní pé tá a bá gbalẹ̀ wa. Ara nǹkan tí ó ṣẹlẹ̀ náà rèé tí wọn ò fi fẹ́ ká lọ. Àwọn adaran, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, àwọn adaran wa ń control wa. Débi pé nígbà tí ẹni tó ní oko tó fi bí ká sọ pé ó fi bí 8 million àbí 6 million ṣe oko àbí 5 million ṣe oko, tó gbin nǹkan sílé orí oko ẹ̀, tó wá di bí oṣù mélòó kan tí kinní yẹn wá wù, tó ti yẹn expect pé at least nínú oko yìí òun á gba bí 8 million, òun máa gba 7 million nínú ẹ̀. Tí wọ́n Fúlàní wá lọ bá yí pé tó bá lè fún wọn ní, tí wọ́n bá lè fún ní 10,000 ₦10,000, ìpè kí o jẹ́ kí àwọn màálù tiẹ̀ kí wọ́n jẹ oko tó worth ₦7 million. Ṣẹ́yìn náà ti rí ilé ayé, ẹ ti rí ibi tí wọ́n bá ọmọ Yorùbá, ẹ ti rí ibi tí wọ́n bá wa dé. Ó mà ṣe o. Àwa ọmọ ẹlẹ́ran wọn wá ń jàkísà, ọmọ aláṣọ wọn wá ń wọ egun, àmì ọmọ ẹlẹ́ran wọn wá ń jẹ, ó wá ń jẹ egun, ọmọ aláṣọ wọn wá ń wọ àkísà. Ó mà ga o. Ẹ̀yin náà máa gbọ́ lọ o.
Dúró àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ta ló wá kó bá wa? Àwọn ọmọ ìyá wa náà ni o. Ta ló ń fi ìyà jẹ wá nísìn? Àwọn ọmọ ìyá wa náà. Lẹ́bẹ̀ẹ́ gbọ́n tí Kọ́lá ń sọ. Kí ló ń sọ? Ìsọkú ó ń sọ sọkúsọ. Ṣé nísìn àwọn ló ń control gbogbo resources? Ṣé bá dára ni? Ṣé àparọ́ fún wọn? Àparọ́ mọ́ wọn ni?
Àparọ́.
Àparọ́. Gbogbo resources pátápátá, àwọn ni wọ́n ń control rẹ̀. Navy ni, àwọn ni wọ́n ń control rẹ̀. Air force ni, àwọn ni wọ́n ń control rẹ̀. Police ni, àwọn ni wọ́n ń control rẹ̀. Ẹ bàbá mi bí léèrè wípé ní tó bá sọ wípé ní ká má lọ, ẹ bí léèrè pé sọ́bà làákà ẹ̀ mu, sọ́bà brain rẹ̀ mu, ṣé ó bójú mu pé ní Nigerian Police Academy ẹyọ kan la ní? Kánò ló mà wá, ó wà ní Wùdí ní Kano State. Sẹ́lù bàbá tiẹ̀ nìyẹn? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹyọ kan tá a ní náà nìyẹn tó ń award degree. Ìyẹn lọ bẹ́ẹ̀. NDA ńkọ́? Nigerian Defence Academy kò pé méjì, ẹyọ kan náà ní. Níbo ló wà? Kaduna mọ́ ló mọ̀ wà fa ìlú táwọn adaran ń control ni. Kò mọ̀ sí nílẹ̀ Yorùbá, kò mọ̀ sí nílẹ̀ Ìgbò, kò mọ̀ sí ní federal capital. NDA, Nigerian Defence Academy, Kaduna ló wà.
Kaduna ló wà.
Federal capital. Ẹ wá kó gbogbo everything, wọn kó sọ́dọ̀ títí wọn. Gbogbo polytechnic tá a ní pátá nílẹ̀ Yorùbá, àti tó ní state ni o, àti tó ní federal ni o, àti tó ní private ni o, gbogbo àwọn polytechnic yẹn pátá, under ta ló wà? Under àwọn adaran. Níbo ni headquarter gbogbo polytechnic wà? Kaduna. Ẹ bá mi sọ fún Kọ́lá Abíọ́lá.
Tó yẹ kó rí bẹ́ẹ̀? Headquarter gbogbo colleges of education ta ní nílùú ẹ̀ gbogbo tá a pè ní ìlú location zero, níbo ló wà? Kaduna ló mọ̀ wá.
Ṣé ń gbọ́?
Sódà bẹ́ẹ̀, ṣé àwọn ò lọ́pọlọ ni?
Àbí o.
Ṣé àní mímọ̀ ni? Ṣé àwọn wá sí wọn nílé ayé ni? Ẹ wá, wọn wá sọ àwọn ọmọ ìyá wa di tó wá ń ṣiṣẹ́ aṣẹ́wó káàkiri. Ẹ wà ara àwọn ọmọ àwọn ìyá wa wá ń tọrọ bárà káàkiri. Ẹ lọ sí Ìbàdàn, ẹ lọ sọ́jà Aba, ẹ máa rí àwọn ìyá àgbàlagbà. Ọmọ Yorùbá yìí tọrọ bárà, mi ò rí wẹ̀ rí o. Ọmọ Yorùbá yìí tọrọ bárà, mi ò rí bí tọmọ Yorùbá ti ń tọrọ bárà. Ó ti wá ń ṣẹlẹ̀ nísìn. Ọmọ Yorùbá wa, àwọn ìyá àgbàlagbà wá ń tọrọ bárà káàkiri, wọ́n wá tó láì.
Bí wọ́n ṣe máa ṣe nìyẹn.
Àá, ìjọ tí mo lọ sí, mo fẹ́ lọ kírun lọ́jà Àbá, mo wá rí àwọn èèyàn tó ń tọrọ bárà, mo wá ń fún àwọn alubára ẹ lówó. Mo ìyá kan wá sọ pé bàbá mi ò fẹ́ mi ní bàbá mi, mo ní à Yorùbá ni wọ́n ní ẹ à ẹ̀yin tọrọ bárà ni wọ́n ní ẹ à ẹ má bínú àwọn ẹ dákun, ṣé nǹkan gidi nìyẹn? Ìran Yorùbá ò yẹ kó máa tọrọ bárà.
Àbí o.
Ìlú tá a wá wà kò síná, ọ̀nà ò dáa, wọ́n tún wá ń pa wá nípakúpa. Wọ́n ti wá rọ̀ kiri ká gbogbo agbègbè wa pátá. Làbí sọ pé ètò ààbò ó ṣe pàtàkì púpọ̀ kí àwọn bá a ṣe ń pariwo làwọn àwọn Kọ́lá Abíọ́lá yẹn, àwọn ò ká kún. Aláwọn pípù yìí l'agenda, wọn ò ká kún. Àwọn ń ṣe lecture kan níjọ́ kan ní ọ̀dọ̀ àwọn Fẹlá náà ni, bí wọ́n ṣe bí ọgọ́ bí 10 years anniversary, bí 11 years anniversary Fẹlá ń gbà yẹn. Tony Nnadi wà nínú àwọn tí ó sọ̀rọ̀. So nígbà tí Tony Nnadi ó ní the last speaker, ó wá bẹ̀rẹ̀ sí í sọ gbogbo plan àwọn adaran yìí, wọ́n ṣe fẹ́ gbàlú, gbogbo bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń làkàkà tó parí ọ̀rọ̀ tán, nígbà tó kàn nínú àwọn ọmọ Abíọ́lá sọ̀rọ̀, àwọn ọmọ Fẹlá ó sọ̀rọ̀, obìnrin. Ó bá sọ yìí pé ní ó ní gbogbo tó ń sọ yìí trash ní tribalism, kí ni wọn like tribalism kankan náà ni wá good leader la nídìí. Look at it, kò gbọ́ yé. Wọn ò gbọ́ yé. Ńgbà tí wọn ò bá gbọ́ yé, báwo la ti fẹ́ ṣe?
Àbí.
Làwọn wá wò pé ní àwọn ọmọ ìyá wa tí wọn ò gbàgbọ́ yé, tí ò yé wọn, àbí wọ́n ṣé ó wọ́n fi nǹkan dí wọn lójú ni. Ẹ jẹ́ ká kó àwọn fact yẹn síta, ẹ jẹ́ ká ṣe sínú DVD, ẹ jẹ́ ká ṣe sínú ìwé, ká fọ́n káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátá, ká fọ́n káàkiri gbogbo orílẹ̀ àgbáyé.
Àbí o.
Ẹ̀rù àwọn tẹ́rù ń bà wọ́n ipe tá a bá dá dúró, yóò jẹ wá. Ká sọ wá pé níbo wọ́n ti ń rélẹ̀, níbo wọ́n ti ń rélẹ̀, èèlò ni wọ́n rí lọ́dọ̀ títí wọn, èèlò ni wọ́n rí lọ́dọ̀ títí wa. Gbogbo àwọn analysis yẹn láti ṣe kalẹ̀. La fi sọ pé ní grassroots awareness campaign òun ló yẹ ká ṣe, ó sì yàtọ̀ fún rally. Àwọn oríṣiríṣi àwọn ìjọ ní church, ní ìjọ mùsùlùmí, ìjọ kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ́ ọwọ́, iron bender, auto mechanic, hairdresser, gbogbo àwọn báyìí, bricklayers, gbogbo wọn náà wọ́n ní àwọn ẹgbẹ́. Ẹ jẹ́ ká kàn sí wọn, ká bá wọn sọ̀rọ̀. Ọmọ ìyá kan náà ni wá, ká fún wọn ní àwọn DVD yẹn, kọ́ lọ wò, kọ́ lọ wo Yorùbá Ẹ Fura part one and part two, ó wà ń bẹ̀, ọ̀fẹ́ ni, ẹnìkan kò ní kọ́ mọ́ wá, ọ̀fẹ́ la máa hà fún wọn. A tún wá ṣe kan tá a pè ní kí nìdí tí a fi ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn fact and figures ó wà ń bẹ̀ bámú táwọn èèyàn kà. Ó wà níbẹ̀, fídíò nìyẹn náà, kí nìdí tá a fi ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá, a sì yẹn náà. A tún wá ṣe kan ní answers to frequently asked questions concerning Yorùbá sovereign nation. A ṣe Yorùbá rẹ̀, a ṣe tó ní English ẹ̀, a ṣe tó ní hard copy. A pè kan ní Yorùbá Nation Gazette. Before amalgamation, irú ìgbésí ayé wo ni Yorùbá ń lò? After amalgamation, irú ìgbésí ayé wo ni Yorùbá ń gbé? Before independent, after independent, irú ìgbésí ayé wo là ń gbé? Kí ló wá dé tá a fi wà nínú situation yìí?
Ah, ó lágbára o.
Níbo ni wọ́n ti ń rí owó? Ó wà ń bẹ̀. Níbo làwọn resources wà? Ó wà ń bẹ̀. Ta ló ń fi ìyà jẹ wá? Ó wà ń bẹ̀. Àwọn ló kó alóko ẹrú? Ó wà ń bẹ̀. Àwọn ló ń support àwọn adara, àwọn àlàyé yẹn, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ with fact and figures. National Bureau of Statistics report. Ìyẹn ò ṣeé fi pamọ́. Ìjọ tí mo ṣe analysis níbì kan, mo wá ń sọ fún wọn pé ní gbogbo lọ Ìgbò pátá, àti Enugu ni, àti Abia ni, àti Ebonyi ni, àti Anambra ni, tí a bá ká gbogbo ìlú wọn márààrún yẹn, state wọn márààrún pátá, ìyàtọ̀ tó wà láàrin gbogbo state márùn yẹn àti Ọ̀yọ́ State is just 1,000. Lápèjúwe, 29,000 square kilometre ó ní gbogbo the whole east yẹn. Ọ̀yọ́ lásán is 28,000 square kilometre. Sẹ́ni pọ́lọ́n bless wa. Anílẹ̀. Anílẹ̀. Àwa la sì ní ilẹ̀ tó tóbi jù ní Kwara State. 36,000 square kilometre ló wà ní Kwara State. 36,000 là ń sọ fáwọn ọmọ ìyá wa. Tọ́jú ìbá ń sọ̀rọ̀, wọn sọ pé ní state mẹ́fà. No. Nínú 16 local government tó wà ní Kwara State, 12 àwọn ọmọ Yorùbá lónìí tọmọ káàárọ̀ oòjíire. Boundary wa bẹ̀rẹ̀ láti Jẹ́bà lọ sí Ìṣẹ́kìrì. Àwọn ọmọ ìyá wa ló wà ní Ìṣẹ́kìrì. Àwọn ọmọ ìyá wa ló wà ní Kogi. Local government tó wà ní Kogi tá a ní mẹ́fà la níbẹ̀.
Nínú 27 local government, local government mẹ́fà ní àwọn ọmọ ìyá wa kan wà tá à ń pè wọ́n ní Ìgalà.
Tẹ́ ń gbọ́ o.
Àwọn ọmọ Ìgalà, ẹni tó bá ń gbọ́ èdè wọn, ẹ mọ̀, tó bá sọ, tá a bá sọ pé ebi ń pa mí, àwọn náà sọ pé ebi ń pa mí. The same thing, èdè wa súnmọ́ra wa. Àwọn náà sì ń sọ pé ní bẹ́ẹ̀ ni, pé Yorùbá làwọn ò bá lọ. Mo ti jọ́ tí mo lọ sí lecture ńbẹ̀ ní ọ̀kan nínú àwọn àgbà wọn tá a jọ ṣe meeting, wọ́n sọ fún mi pé ní àwọn regret, táwọn bá mọ̀ ni àwọn ò bá gba free education Awólọ́wọ̀, ipe ńgbà yẹn àwọn NPC làwọn ń tẹ̀lé lọ, wípé àwọn bàbá àwọn babaláwa bá wọn ló kó bá wọn. So wípé mistake táwọn ṣe, pé àwọn ò gbọdọ̀ ṣerú mistake yẹn mọ́. Nídìí eléyìí, àwọn ọmọ ìyá wa tí àwọn ń fẹ́ ká máa jìyà, à nígbà fún wọn ni o. À nígbà fún wọn. Gbogbo ọ̀nà tá a bá fi lè convince wọn, gbogbo àwọn ètò yẹn ti wà lọ́la, sọ pé ní every nook and cranny of Yorùbá land, a fẹ́ gbé gbogbo àwọn kìíní ìdíbẹ̀ ká máa ha fún wọn láì bá àyàn jà. Kì í sọ̀rọ̀ pé ká bú wọn, kì í sọ̀rọ̀ violence. Nítùbí nùbí, a máa wá sí lecture. Àwọn lecturer university, àwọn lecturer polytechnic, àwọn lecturer college of education, gbogbo àwọn tó wà ní àwọn civil servant ní local government, ní state, ní federal government, gbogbo àwọn báyẹn, a máa fọ́n kìíní káàkiri lọ́dọ̀ wọn pé ọmọ ìyá kan náà ni wọ́n kọ́ lọ wò. Because mo rántí ijọ́ tí mo lọ sí lecture kan nìbàdàn, so ẹnìkan wá invite mi síbi kan tí àwọn lecturer university máa ń jòkó sí sábẹ́ igi, wọ́n máa ń ṣe fàájì ńbẹ̀. Ẹnìkan wá dárọ̀ Yorùbá Nation, wọ́n wá bẹ̀rẹ̀ sí sẹ́ èpè lé àwa tá à ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá. Lecturer ni wọ́n.
Tẹ́ ń gbọ́ṣẹ́.
Èpè burúkú. Nígbà tí mo wá gbọ́rọ̀ wọn tán, mo wá ní ẹ̀dá kí tí mo lè sọ̀rọ̀. Wọ́n ní mo lè sọ̀rọ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí explain, wọ́n á bẹ̀rẹ̀ sí explain fún wọn. Wọ́n ní, ah, mo ló mà lóòótọ́ ni o, ó dá o, ó dá. Mo wá bẹ̀rẹ̀ sí ka gbogbo àwọn ipò, gbogbo resources ta ní, iye tó ń pa mí báyìí, iye tó ń pa mí báyìí. Wọ́n ní, ah, òótọ́ mà ní, òótọ́ mà ní. Wọ́n sì sẹ̀ reason láfi ń wò pé ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọnù tó yẹ ká rán àwọn ọmọ ìyá wa létí. Ẹ máa dúró iléeṣẹ́ tó ti parun nílẹ̀ Yorùbá ni.
Ẹ má bínú pé mo ń pọ̀ sí i. Ẹ̀yin náà gbọ́ bẹ́yẹn. Àwọn míì ò mọ iye adúrú resources ta ní, wípé tá a bá dá dúró pé ìyà ò lè jẹ wá. Ìtọ́jú ẹ̀ tọ́jú mi bá gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation báyìí, lẹ́yìn mo ṣe sọ́ngbà yẹn pé ní mo sọ fúngbà yẹn pé orí TikTok nígbà yẹn, tí wọ́n bá gbárùkù ẹgbẹ́ sọ ọ̀rọ̀ Yorùbá, tí wọ́n bá ń heyín báyìí, ẹ rò pé kí ló ń ṣẹlẹ̀ ni. Òun náà lẹ́yìn náà gbọ́ yẹn, káwọn lecturer tún máa ṣépè fáwọn tó fẹ́ gba Yorùbá Nation. Kí ló ń ṣe fún wọn? Ìgbà tó wá ṣàlàyé fún ẹ pé ẹ wò ó, táwa gan bá dá dúró gan, ìyà ò lè jẹ wá, ọ̀pọ̀lọ́ wọn ṣẹ̀ wá ń pé èèyàn mélòó lèèyàn fẹ́ wá máa sọ fún àwọn tá à ń sọ fún. Torí náà la fi máa gbé gbogbo ẹ̀ síta lóríṣiríṣi pé ẹ̀yin náà ẹ gbọ́ ilé, ẹ gbọ́ ilé, ẹ gbọ́ ilé, bó ṣe ń lọ rèé, bó ṣe ń lọ rèé, bó ṣe ń lọ rèé. Torí ẹ̀ la fi kú ẹnu, la fi dákẹ́ ẹnu wa, làwọn náà fi sọ pé sẹ́ẹ̀ àwọn náà máa sọ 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 sẹ́yìn náà fi máa gbọ́n lọ́jọ́ ká tún mílè wá fún wa lé ní pé ẹ̀yin náà ẹ̀ tún gbọ́ bó ṣe ń lọ. Ẹ continue.
Dunlop ti lọ, Volkswagen ti lọ, Leyland Nigeria ti lọ, Leventis ti lọ, Niger Motors ti lọ, Bewa ti lọ, àìmọye Lafia Canning Factory ó ti lọ, Alumako ti Aluminium Company ó ti lọ, Critical Hope Limited ó ti lọ.
Yorùbá ló ní gbogbo company yẹn o.
Sanyo Industry ó ti lọ, láì mọye paper Apex ìyẹn náà ti parun.
Ẹ bá wa ẹjọ́ ìlú wọnú ayé.
Bata Shoes ó ti lọ.
Gbogbo ọmọ ilẹ̀
Taylor Food Canning Industry ó ti parun. State and Light Sugar Company ó ti lọ. Batista Sugar Factory ìyẹn náà ti parun. Ẹ̀pẹ́ Plywood ńkọ́? Ó ti parun. Albis Biscuit ńkọ́? Ó ti parun. Odùtọ́lá Foods Limited ó ti parun. Odùtọ́lá Tire ó ti parun. Odùtọ́lá Foam Industry ó ti parun.
Ṣé ń gbọ́?
Ọ̀kín Biscuit ńkọ́ lọ́nà Ìjágbó?
Àwọn Yorùbá ló ní ìyẹn o, gbogbo àwọn company tó ń dárúkọ yẹn o.
Kingsway ó ti parun. Taylorwood, gbogbo àwọn ilé iṣẹ́ yẹn, Sajbag, George Mills P Limited, gbogbo ẹ ti parun. Àá kí ló wá dé sẹ́gbà tí máa bá a lọ ni?
Àbí o.
No, àlè máa bá a lọ bẹ́ẹ̀. Ó yẹ ká dá dúró ni o. Ó yẹ ká dá dúró ni. Àwọn tó ń sì ń sọ̀sọ̀kúsọ pé ní kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kí ló fà tó fi ṣeé ṣe fún Singapore pẹ̀lú Malaysia ní 1965? East Timor àtúnyàkó láì ó ti lọ. Batista Sugar Factory ìyẹn náà ti parun. Ẹ̀pẹ́ Plywood ńkọ́? Ó ti parun.
Mo ní láti dá padà sẹ́yìn díẹ̀.
Ó ti parun. Odùtọ́lá Foods Limited ó ti parun. Odùtọ́lá Tire ó ti parun. Odùtọ́lá Foam Industry ó ti parun. Àá, Ọ̀kín Biscuit ńkọ́ lọ́nà Ìjágbó, lọ́nà Ọ̀fà? Ìyẹn náà ti parun. Teleram sọ ó ti lọ. Kingsway ó ti parun. Taylorwood, gbogbo àwọn ilé iṣẹ́ yẹn, Sajbag, George Mills P Limited, gbogbo ẹ ti parun. Àá, mo kí ló wá dé sẹ́gbà tí máa bá a lọ ni? No, àlè máa bá a lọ bẹ́ẹ̀. Ó yẹ ká dá dúró ni o.
Àbí.
Ó yẹ ká dá dúró ni. Àwọn tó sì ń sọ̀sọ̀kúsọ pé ní kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kí ló fà tó fi ṣeé ṣe fún Singapore pẹ̀lú Malaysia ní 1965?
Tó bá sọ fún wọn.
East Timor Tó ń ya kúrò látara Indonesia, kí ló dé tó fi ṣẹ̀ṣẹ̀ ní 2002 peaceful láì ta ẹ̀jẹ̀ sílẹ̀? Kí ló dé tí Republic of Ireland tó ń ya kúrò látara United Kingdom?
Ṣe tí ń gbọ́ bẹ́yìn, àwọn tó ń pín nìyẹn o, tó ń pínra wọn kúrò lára àwọn country nìyẹn o. Ìtayà àmọ́ táyà máa sọ pé aláàlè kúrò sẹ́ àní wọ́n jà wọ́n Nàìjíríà you die there. Ṣe tí ń gbọ́ bẹ́yẹn? Ẹ ti ń gbọ́ àwọn tó ń kúrò láàrin ara wọn, tó ń kúrò láàrin ara wọn. Ká tó wá sọ àwa tó jẹ́ pé tẹ́ bá mọye èdè tó ń sọ ní Nàìjíríà lásán, àwọn á kó gbogbo wa pọ̀ bí ẹja rice. Ká tó wá kúrò, ẹ̀ wá ní kò lè ṣeéṣe. Ta ló sọ fún yín pé kò lè ṣeéṣe? Ṣùgbọ́n lẹ́yìn náà ń gbọ́ yìí.
1921, wọ́n ní kò lè ṣeé ṣe. Iceland ńkọ́? Ó ya kúrò látara Denmark ní 1944. Kí ló dé tí yóò fi ṣeé ṣe?
Àbí o.
Norway ńkọ́? Wọ́n ya kúrò látara Denmark. Gbogbo àwọn ìlú tí mò ń kà yìí nísìn, kò sí kan tó wọn ò tajà kankan sílẹ̀ ní 1905.
Ẹ gbọ́ ṣe.
Norway ńkọ́ àti Sweden táwọn náà split? Czechoslovakia ńkọ́ ní 1993? Ah, USSR ńkọ́ ní 1991 tó wọ́n pín yẹlẹyẹlẹ? Àwọn ìlú tó lè kọ́ nìyẹn ni.
Àbí o.
UK state country tó wà lábẹ́ wọn ní UK, tó wà lábẹ́ wọn tá a pè ní Republic of Ireland, ìyẹn kó lè jù ní. Àbá nǹkan náà colonize gbogbo ìlú ni. Kí ló padà ṣẹlẹ̀ tí wọ́n pull out ní 1921? Àwọn míì bẹ, ìjà làwọn jà tó fi túká. Irú àwọn South Sudan, ìjà ni wọ́n sọ̀rọ̀ tó fi túká. Àwọn country tó ń ya látara India ńkọ́? Wọ́n wà ní kò lè ṣẹ̀ṣẹ̀. Kí ni ò lè ṣẹ̀ṣẹ̀? Tí wọ́n bí wa papọ̀ ni?
Àbí o.
Ṣé ìran kan náà wà ní?
Àbí o. À ń ṣe ìran kan náà o.
Yorùbá làwa náà. Ká dá dúró, ká ní country tiwa, ká wá sọ yí pé ní geography lédè Yorùbá, chemistry lédè Yorùbá, physics lédè Yorùbá, agric lédè Yorùbá, economics lédè Yorùbá, mathematics lédè Yorùbá. Kí ló dé? Èdè tí wọ́n ò dá ni? Ta ló sọ fún yín pé èdè kẹnìkan dáa ju Tẹ́ bá lọ sí Japan nísìn, ṣé èdè English ni wọ́n sọ ń bẹ̀?
Àbí o, ẹ bá wa sọ fún wọn o. Ń bo.
Tẹ́ bá lọ sí China ni, ìṣèdè English wọ́n sọ
Ẹ má bínú pé mo pause, which is true. Ọ̀dọ̀ wa ń bì yìí, èdè wọn ló máa fi kọ́ ẹ ní, yàtọ̀ sí English pé o fẹ́ kọ́ English language. Èèyàn mẹ́rin lẹ́nu kọ́ English language ẹ́ tó jẹ́ pé gbogbo physics ní, chemistry ní, kíní, gbogbo biology ní, kíní kan, any subject tán bá ṣe, even though dórí mathematics, èdè wọn náà fi máa kọ́ yín. Èdè wọn gan níwé wọn, yàtọ̀ sí pé o fẹ́ ṣe English nìkan. Tó bá ti yàtọ̀ sí pé o fẹ́ ṣe English nìkan. But àwa Yorùbá ní Nàìjíríà, kí la fi ń kọ́ wọn? English ní gbogbo, àti mathematics o, àti geography o, àti oral English o, àti physics ni o, àti oríṣiríṣi subject, English òun náà fi ń kọ́ wọn. Ẹ wá sọ pé àwọn ọmọ ò ní fail. Báwo náà ṣe máa fail? Báwo náà ṣe ní fail jàre? Ẹ̀yin ẹ wò ó, kán fẹ́ ṣe physics, kán fi Yorùbá kọ́, kọ́ mọ́ wá kà ní Yorùbá, kó wá rí iṣẹ́ ṣé kò ní ọ̀nà àṣà, ó máa wọ, ó máa sink sórí wọn ni. Kán fẹ́ ṣe mathematics, kán fi èdè Yorùbá kọ́. Ṣe àwọn tó máa ṣe mathematics nínú àwọn textbook yẹn, wọ́n máa kọ nǹkan kan, kíní kan plus s plus s, kíní kan plus kíní kan, wọ́n máa ní find kíní kan, kán wá kọ́ ní Yorùbá bẹ́ẹ̀. Wọ́n máa ṣì kọ́ àwọn kíní yẹn náà bíi one three kíní kan, wọ́n sì máa kọ́ síbẹ̀. Kán wá kọ́ àwọn míì tó ń kọ́ ní English yẹn, kán wá kọ́ ní Yorùbá, kẹ́ wá rò bóyá àwọn èèyàn ò ní pass àbí wọ́n máa pass. But tiwa, English ni. Tẹ́lẹ̀mí kan bá sọ English gan lásán báyìí, wọ́n sọ pé kó padà sí school ni. Wọ́n á ní kò mọ English sọ. Ṣé English jẹ́ èdè wa ni? English ò ń ṣèdè wa náà. English ò ń ṣàṣà wa. Ọ gbélé wa lórí ni. Gbàdọ́dẹ̀ gbélé wa lórí bẹ́yẹn, tó dẹ̀ ti wá di mọ́líkì mọ́ wa rárá, táwa náà dẹ̀ ti wá já, tójú wa ti là, kí la tún dúró ṣe? Ká ṣe kí ni? Ká gbé bọ́ọ̀lẹ̀ lókù. Ẹ máa gbọ́ lọ, mo ti fẹ́ tán, àní pé round up.
Ẹ ló wà ní kò lè, kí ló dé òfin lè ṣeéṣe? Ṣé àwọn Chinese, ṣé wọn colonize àwọn yẹn ni? Ká dá dúró, ká ní country titi wa, ká bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun.
Àbí o.
Rádaràdá tá a ti lò yẹn, ó ti tó gẹ́.
Ó tó o.
Ó tó gẹ́ o, ó tó gẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ ká mọ, ẹ jẹ́ ká ronú o. Tá a bá ní country titi wa, ẹ máa rí i pé àwa la máa control gbogbo ètò ààbò wa. Àwa la máa control gbogbo resources wa. Ọlọ́run bless wa. Ah, ẹ wá allow gbogbo àwọn people yìí, wọ́n wá gba gbogbo òpó. Minister of Justice àwọn ni, Chief Justice of Federation àwọn ni. Tí ẹ bá gbé lẹ́nu ọjọ́ 3 yìí, tó di pé ní èyí tó wà ń bẹ̀, wọ́n yọ kó ń bẹ̀ ló ó retire, wọ́n lọ fi ọmọ Yorùbá dígẹrẹ. Chief of Army Staff àwọn ni, Naval Staff àwọn ni, DSS àwọn ni, àá kí ló dé? Defence àwọn ni, police àwọn ni, custom àwọn ni, immigration àwọn ni. Sáwá ṣẹlú ni, kí ló dé?
Àbí o, Orí wo òde Ọpọlọ wo òde sí.
Kò dá bẹ́ẹ̀. Àwọn náà ni wọ́n ń control rẹ̀. Minister of Finance àwọn ní, Port Authority àwọn ní, NPA àwọn ní. Àá, ẹ wo Port Authority wa, ẹ lọ wo Port Authority, ẹ lọ wo tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ọmọ Yorùbá wa di gbẹ̀wù dání. Tá bá ti ní country tiwa, kò mí nípa àní ṣe pọ̀ pẹ̀lú wọn. Tó tá bá ní country tiwa, kò mí nípa àní ṣe papọ̀.
Àbí?
A máa ṣe papọ̀.
Ó máa yàtọ̀ sí bó ṣe ń control wa.
Gbogbo tó kálukú máa mọ wá rí ẹni. Ẹni tó bá fẹ́ wá sọ́dọ̀ wa, kó gba visa. Ohun tí ò wá yí àwọn èèyàn, torí ẹ̀ la fi ṣe question and answer yẹn. Answers to frequently asked questions concerning Yorùbá sovereign nation. Ìdáhùn àti ìbéèrè, àṣetò ní fídíò rẹ̀, àṣetò ní hard copy ẹ̀, gbogbo ẹ̀ náà la máa fọ́n káàkiri.
Ṣẹ́yìn náà ti gbọ́ báyìí pé even though tá a bá gbalẹ̀ wa, ìyà ò lè jẹ wá. Èyí náà ti gbogbo àwọn tó ń dárúkọ. Ẹ̀yin tẹ̀ ń sọ pé ọmọ Yorùbá náà fi síbí, ọmọ Yorùbá náà fi síbí, even though kó fọmọ Yorùbá sí gbogbo ẹ̀yin, mo ṣe sọ tẹ́lẹ̀ ìjọ wo nìyí. Tí Tinubu bá kúrò bá wọn náà tún gbá àwọn dànù, wọn á tún fi tiwọn sí. Àwọn ọmọ Yorùbá àwa dìdàkudà, àwa di ẹrú lọ́dọ̀ àwọn Fúlàní, àwọn darandaran lásán lásán. Àdẹ̀ ń pè wọ́n ní darandaran lásán lásán. Wọ́n dẹ̀ darandaran lásán lásán wọn yẹn, wọ́n dẹ̀ fi ń kó wa lómi ọbẹ̀jẹ̀, wọ́n dẹ̀ fi ń pa wá ènìyàn, wọ́n dẹ̀ fi ń ṣe kíní, wọ́n fi ń ṣe oríṣiríṣi lé wa lórí. Ó mà ṣe o. Èmi bá sọ pé ẹ jẹ́ ká padà wálé kó tó pẹ́ jù, ká padà wálé, ká tún ìlú wa ṣe, ká gba ilẹ̀ wa. Tá a bá gba ilẹ̀ wa, tá a tún ìlú wa ṣe, gẹ́gẹ́ bọ́n ṣe sọ, kì í ṣe pé àdìjọ máa ṣe pọ̀, àjọ máa ṣe pọ̀, but ó máa yàtọ̀ sí pé tó ń sọ ọmọ Yorùbá dẹrú. Kò lè sí yẹn mọ́. Tó bá fẹ́ wá dá company náà nílẹ̀ Yorùbá, ó máa ní àwọn protocol tó máa follow. Ó fẹ́ wá visit, wọ́n máa láwọn nǹkan tó máa ní. Even though kò ní ilẹ̀ gan nílẹ̀ Yorùbá, ó máa ní àwọn ìgbésẹ̀ kan tó máa ní, tó máa tẹ̀lé. Nígbà fẹ́ wá dá business ńlẹ̀, ó máa follow bọ́n ṣe ń ṣe ń bẹ̀ ni. Kò sí nǹkan tó fẹ́ wá ṣe, wàá dẹ̀ tún gba visa wọlé ni. Gbogbo ọjà tó bá ń tà gan sẹ̀, wọ́n máa monitor tó jẹ́ pé kò ń ṣe pé tó jẹ́ pé ó máa jẹ́ pé fake ni, àbí tó máa jẹ́ pé wọ́n máa ti fi oògùn májèlé sínú ẹ̀. Gbogbo ẹ̀ ló máa check. We can live together, we can do business together, we can do anything together, but not like this. Tó ń sọ wá di ẹrú, kò ní sí yẹn bẹ̀. They will be on their own, we will be on our own. Àwọn máa ṣe tiwọn, àwọn náà ṣe tiwọn ní now. Gbogbo resources wa, we maintain it, we use it for ourselves, not our resources for them. Eh? Ṣé ibi tá bá ṣe máa jókòó lọ náà rèé? Tẹ́ bá rí fídíò kan tí mo ṣe lánàá, lára gbogbo rẹ̀dẹ̀rẹ̀dà tó ń bá kiri, tẹ́ tún fẹ́ máa dá school lẹ̀, tẹ́ tún wá sọ pé kò sẹ́ni kankan, ẹni tó bá ń wù ní kó wá. Bẹ́ẹ̀ náà mo wo fídíò kan lẹ́ẹ̀kan ní Àbújá ń bẹ̀ yẹn, tí wọ́n ọmọ China dá supermarket lẹ̀ ní Nàìjíríà ní o, l'Àbújá ń bẹ̀ yẹn ní o. Tó wá ó dà pé fídíò yẹn gan ti pẹ́, but I just see the video. Tó wá ṣí supermarket ńlẹ̀, tó wá ń sọ yìí pé ní ẹ mọ̀kọ́ tó jẹ́ mọ́tò ní Àbújá ni o, lé l'Àbújá ní Nàìjíríà ni o, kì í ṣe pé ní China o, l'Àbújá Nàìjíríà, Nàìjíríà ni o. Òun á ṣí supermarket, òun á sọ wípé o ò fẹ́ rí ẹni Nàìjíríà kankan nínú supermarket tó kọ́ sínú Nàìjíríà o. Ẹ̀yin náà ti rí bẹ́yẹn, ti rí bọ́n ṣe ń fi wọ́n pa gidi ipe àwọn ọmọ China ẹnìkan tó wà lábújá yẹn, àwọn nìkan ló lè máa rajà nínú ṣọ́ọ̀bù yẹn, ní supermarket yẹn. Ṣẹ́yìn náà rí nǹkan tí wọ́n ń fi wá ṣe, tó ń fi wá pa gidi lórí ilẹ̀ wa, lórí nǹkan wa? O tún wá ń sọ pé àwa tá a ní nǹkan àtún lè wọnú supermarket láti ra nǹkan nítorí pé ẹ̀yin lẹ́yìn ní supermarket. Anyway, thank God, ńgbà yẹn ṣá, wọ́n rí nǹkan ṣe sí, wọ́n padà ti supermarket yẹn ni. Ẹnìyẹn náà padà sá lọ because racist ló ń ṣe. Èyí náà rí tí wọ́n bá gbégbèsè bó ṣe máa jẹ́ kíkiní yẹn múlẹ̀ nìyẹn ní lórí ilẹ̀ wa. For what? Ìjọ ọ̀la tó fẹ́ máa ṣe gbogbo eléyìí dá.
Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká pa gbogbo mindset, ká gbọ́n gbogbo ẹ̀ dànù kúrò lórí gbogbo mindset pé tá a bá dá dúró, ìyà máa jẹ wá. Ẹ jẹ́ ká gbọ́n gbogbo ẹ̀ dànù, ká gbọ́n gbogbo yín pé yẹn aláàlè lọ. Ẹ jẹ́ ká gbọ́n dànù. Ẹ jẹ́ ká mú positive vibe, ká sọ pé yes, we must go and we must go, ká má máa fẹnu bàjẹ́ mọ́. So àníri jù báyìí lọ lórí òjíṣẹ́. Èmi ọmọ yín, àbúrò yín náà ni mò ń kí yín pé ó dàbọ̀.